Ìdìbò ààrẹ àtàsòfin, àwọn aráàlú tú jáde yanturu nípìnlẹ̀ Ọ̀ṣun. Láti nǹkan bíi aago 7 àárọ̀ làwọn olùdìbò ti jáde síbùdó ìdìbò wọn káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun láti dìbò fáàrẹ̀ àtàwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú àgbà àtàwọn aṣojú-ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà. Nílé ìdìbò 13, wọ́ọ̀dù 4, Fàgbéṣà nílùú Òṣogbo, gbogbo àwọn tá a bá sọ̀rọ̀ ni wọ́n sọ pé orílẹ̀-èdè Nàìjíríà tuntun làwọn ń fẹ́ táwọn fi pinnu láti dìbò. Nílé ìdìbò kẹsàn-án, wọ́ọ̀dù 2 tó wà ní CAC Primary School, Ẹdùn-Àbọ̀n, tí akọ̀ròyìn Aláròye kọ́kọ́ dé, ìyá àgbàlagbà ẹni 90 ọdún kan, Rebecca Amusan, ṣàlàyé pé aago 6 lòún ti dé ibùdó ìdìbò. Ó ní òun kò rántí iye ìdìbò àpapọ̀ tóun ti kópa nínú rẹ̀ rí, ṣùgbọ́n ó wu òun láti rí orílẹ̀-èdè Nàìjíríà rere. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.